Àwọn eléyìí fẹ́ẹ́ jí ọ̀gá iléeṣẹ́ wọn gbé torí owó. Ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ogun ti bá àwọn afurasí ajínigbé mẹ́ta kan, Peter Nze, ẹni ọdún 24, Michael Umana, ẹni ọgbọ̀n ọdún, àti Chukwuma Nwobodo, ẹni ọdún 48. Ẹ̀ṣẹ̀ tí wọ́n dá ni pé wọ́n gbìmọ̀-pọ̀ láti jí Ọ̀gbẹ́ni Ọláyinka Ìfẹ́núgà, ọ̀gá àgbà iléeṣẹ́ wọn gbé. Ọ̀gá iléeṣẹ́ náà ló sáré jọ̀nàjọ̀nà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ìgbèbà lágbègbè Ìjẹ̀bú-Òde nípìnlẹ̀ Ògùn. Ó lọ́ọ́ fi àtẹ̀jíṣẹ́ ọ̀ràn kan tó wọ orí fóònù rẹ̀ hàn wọ́n. Nínú àtẹ̀jíṣẹ́ náà ni wọ́n ti sọ fún un pé kó tètè lọ́ọ́ fi mílíọ̀nù 5 náírà ṣọwọ́ ní kíákíá sínú nọ́ńbà àkáǹtì báǹkì kan táwọn kọ sábẹ́ àtẹ̀jíṣẹ́ náà. Àìjẹ́ bẹ́ẹ̀, ó máa bá ara ẹ̀ lákàtà àwọn ajínigbé láìpẹ́, torí àwọn tí ń ṣọ́ ọ, àwọn sì ti wà láyìíká ẹ̀. Wọ́n tún dúnkookò mọ́ ọn pé ó lè fikú ṣèfà-jẹ bí kò bá tètè ṣe nǹkan táwọn ní kó ṣe. Kò sí nọ́ńbà pàtó nípa ẹni tó fi àtẹ̀jíṣẹ́ náà ránṣẹ́. Orúkọ tó gbé wá ní Killer Vagabond of Africa, èyí tó túmọ̀ sí apààyàn ilẹ̀ Áfíríkà tí ò ṣeé mú. Bọ́rọ̀ yìí ṣe tó DPO tẹ̀sán náà, CSP Musiliu Doga, létí ló ti pàṣẹ fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé kí wọ́n bẹ̀rẹ̀ ìwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀sùn ọ̀hún. Lẹ́yìn táwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ti fimú fínlẹ̀ tí wọ́n sì tún lo àwọn ẹ̀rọ ìgbàlódé tó ń yẹ tìfun-tẹ̀dọ̀ fóònù wò, olóbó ta wọ́n pé ìpínlẹ̀ Anambra làwọn tó pète ibi náà wà. Wọ́n tẹkọ̀ létí lọ síbẹ̀, ibẹ̀ sì lọ́wọ́ wọn ti bá Peter àti Chukwuma. Nígbà tíwádìí tẹ̀síwájú ni àwọn tọ́wọ́ tẹ̀ náà jẹ́wọ́ pé ẹnì kẹta táwọn jọ gbómi ọbẹ̀ ìjínigbé yìí kaná ni Michael. Wọ́n lágọ̀ọ́ Ìwòye ló ń gbé, ọwọ́ sì tẹ òun náà. Àwọn agbófinró pe ọ̀gá iléeṣẹ́ tó wàá fẹjọ́ sùn láti fojú rinjú pẹ̀lú àwọn afurasí tí wọ́n fẹ́ẹ́ jí gbé. Ẹnu yà á gidigidi. Ó láwọn mẹ́tẹ̀ẹ̀ta lòún mọ̀ torí wọ́n ti ṣiṣẹ́ níléeṣẹ́ òun rí, òun lòún sì gbà wọ́n síṣẹ́, bó tilẹ̀ jẹ́ pé níṣe lòun lé wọn dànù lẹ́yìn náà nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí í hùwà pálapàla lẹ́nu iṣẹ́. Àwọn afurasí náà jẹ́wọ́ pé lóòótọ́ ni àwọn ti ṣiṣẹ́ níléeṣẹ́ ọ̀gá àwọn yìí rí. Wọ́n nídìí táwọn fi pinnu láti jí i gbé gan-an nìyẹn, torí pé bó ṣe lé àwọn dànù lẹ́nu iṣẹ́ kò tẹ́ àwọn lọ́rùn, àwọn sì fẹ́ẹ́ fìyà jẹ ẹ́ torí ẹ̀. Èyí ló mú káwọn dá ọgbọ́nkọ́gbọ́n táwọn dá yẹn. Ṣá kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn CP Lánrè Bankole ti pàṣẹ pé káwọn ọ̀tẹlẹ̀múyẹ́ ní ẹ̀ka tí wọ́n ti ń gbógun ti ìwà ìjínigbé lólú iléeṣẹ́ ọlọ́pàá tó wà lẹ́lẹ́wẹ́ẹ́ran Abẹ́òkúta túbọ̀ ṣèwádìí tó lọ́ọ̀rìn nípa ìṣẹ̀lẹ̀ yìí. Ibẹ̀ làwọn afurasí ọ̀daràn mẹ́tẹ̀ẹ̀ta náà wà báyìí, ibẹ̀ sì ni wọ́n máa gbà sọdá sílé-ẹjọ́ tíwádìí bá ti parí, gẹ́gẹ́ bí alūkkóró àwọn ọlọ́pàá Ògùn SP Abímbọ́lá Oyeyèmí ṣe sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.